Aláròye máa wí o.
Ó ti ṣẹlẹ̀, kóòtù fòfin de Ayédàtiwá, wọn ní kò gbọdọ̀ dupò gómìnà Ondo mọ́. Ilé-ẹjọ́ gíga tó fìkàlẹ̀ sílùú Àkúrẹ́ ti já ìrètí Gómìnà Lucky Aiyedatiwa tó ń darí ìpínlẹ̀ Ondo báyìí kulẹ̀ lórí èròǹgbà rẹ̀ láti padà díje du ipò gómìnà tí yóò wáyé lọ́dún 2028. Onídàájọ́ Tóyìn Bọ́lájí Adégòkè, nínú ìdájọ́ tó gbé kalẹ̀ lọ́jọ́bọ̀ Tosidee, ọjọ́ 12 oṣù kẹta yìí, ní kò ní ṣeé ṣe fún Ayédàtiwá kó padà díje gẹ́gẹ́ bíi gómìnà ní ìbámu pẹ̀lú àtúnṣe ìwé òfin ọdún 1999 èyí tó fòfin de ààrẹ, igbákejì ààrẹ, gómìnà àti igbákejì rẹ̀ láti lò kọjá ọdún 8 lórí àlééfà. Ọmọ ẹgbẹ́ All Progressives Congress kan, ìyẹn Dókítà Akin Egbuwalo, ló mú ẹjọ́ gómìnà Ayédàtiwá àti igbákejì rẹ̀ Ọláyídé Adélàmí lọ sílé-ẹjọ́ ọ̀hún nípasẹ̀ agbẹjọ́rò rẹ̀, Amòfin Àgbà Adéníyì Akíntọ́lá, pẹ̀lú ẹ̀bẹ̀ pé kí kóòtù ó fòfin dè wọ́n lórí kíkópa nínú ètò ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́jọ́ iwájú. Èyí ló sì ṣokùnfà ìdájọ́ tí onídàájọ́ Adégòkè gbé kalẹ̀ lọ́jọ́bọ̀ Tosidee lẹ́yìn ọ̀kan-ò-jọ̀kan awuyewuye tó ti wáyé nípa ìgbésẹ̀ ọ̀hún ṣáájú. Adájọ́ yìí ni yóò tako ìlànà òfin ìdìbò tí Ayédàtiwá àti igbákejì rẹ̀ bá tún fi dábàá láti gbé àpótí ìbò gómìnà gẹ́gẹ́ bíi olùdíje, nítorí wọn yóò lò kọjá ọdún 8 tí òfin ti fààyè gbà tí wọ́n bá fi lè wọlé padà. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹta yìí nílé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn kan nílùú Àbújá dá ẹjọ́ tí Ayédàtiwá pè síwájú rẹ̀ nù lórí pé ẹ̀sùn rẹ̀ kò lẹ́sẹ̀ nílẹ̀. Onídàájọ́ Uchechukwu Onyemenam tó gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ ní gómìnà tó ń ṣàkóso ìpínlẹ̀ Ondo lọ́wọ́ náà kò rí àlàyé tó múnádóko ṣe lórí ẹ̀sùn tó fi kan adájọ́ ilé-ẹjọ́ gíga ti Àkúrẹ́ pé kò fún òun láǹfààní láti sọ̀rọ̀ lórí bó ṣe gba ẹ̀bẹ̀ olùpẹ̀jọ́ wọlé. Kódà, ilé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn yìí ní Ayédàtiwá gbọ́dọ̀ san mílíọ̀nù 2 náírà padà fún Egbuwalo nínú owó tó ná lásìkò tó ń jẹ́jọ́ làbújá. Ayédàtiwá gba èkù idà ìṣàkóso ìpínlẹ̀ Ondo lọ́jọ́ 27 oṣù kejìlá ọdún 2023 pẹ̀lú bí wọ́n ṣe búra fún un wọlé láti parí sáà kejì tí ọ̀gá rẹ̀, olóògbé Rotimi Akeredolu, ń lò lọ kó tóó kú. Ọjọ́ 24 oṣù kejì ọdún 2025 ni wọ́n búra fún un lẹ́ẹ̀kejì lẹ́yìn tó yege nínú ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Ondo tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ ọ̀hún, Gómìnà Ayédàtiwá ní àbájáde ilé-ẹjọ́ náà kò mí òun rárá nítorí kò sí ìgbà tó jáde lẹ́nu òun rí wípé òun tún fẹ́ẹ́ díje lọ́jọ́ iwájú. Ayédàtiwá ní kàyééfì ńlá ló jẹ́ fún òun pé ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress kan ń gbé òun lọ sí kóòtù lórí sáà kejì nígbà tí kò tí ì pé ọdún kan tán tí wọ́n búra fún òun gẹ́gẹ́ bíi gómìnà. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.